Nítorí Bàbá Ìjẹ̀ṣà, Yomi Fábíyì kọ lẹ́tà síjọba Èkó. Ṣé ẹ ti gbọ́ ohun tóṣèré yìí sọ nípa Bàbá Ìjẹ̀ṣà táwọn èèyàn fi ń bú u? Ó ti dójú ẹ̀ o. Àwọn òṣèré ilé wa kan ń bínú sáàrẹ Bọ́lá Ahmed Tinubu, wọn láfi kó fipò sílẹ̀. Èyí lohun tó ṣe. Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Òṣèré ilé wa Yomi Fábíyì tó ń ṣàtìlẹ́yìn fún adẹ́rìn-pọ̀ṣónú tóun náà tún jẹ́ òṣèré tó ṣẹ̀ṣẹ̀ jáde lọ́gbà ẹ̀wọ̀n láìpẹ́ yìí ní James Ọlánrewájú Omiyinka ti tún jáde báyìí o, tó sì kọ̀wé síléeṣẹ́ ètò ìdájọ́ nípìnlẹ̀ Èkó láti ṣàwọn àlàyé kan lórí ọ̀rọ̀ tó sọ nípa Bàbá Ìjẹ̀ṣà àtìdí tó fi sọ bẹ́ẹ̀. Ṣe látìgbà tọkùnrin ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun náà ti jáde lọ́gbà ẹ̀wọ̀n láwuyewuye ti ń lọ lórí bóyá ìjọba ló dá a sílẹ̀, nítorí pé ilé-ẹjọ́ ní kò mú ohunkóhun nípa ẹ̀sùn tí wọ́n fi kan ọkùnrin tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà yìí ni, àbí nítorí pé ó ti ṣẹ̀wọ̀n tí wọ́n bù fún lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án tán. Àsìkò náà ni Yomi Fábíyì jáde tó sì sọ pé ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ti dá ọkùnrin náà láre, wọ́n sì ti ní kò jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án, àti pé kì í ṣe pé nítorí pé ó ti parí ẹ̀wọ̀n rẹ̀ ni wọ́n ṣe dá a sílẹ̀, bí kò ṣe ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn. Èyí ni iléeṣẹ́ ètò ìdájọ́ nípìnlẹ̀ Èkó gbọ́ tí wọ́n fi jáde, tí kọmíṣánná fẹ̀tọ́ ìdájọ́ Ọ̀gbẹ́ni Lawal Pedro sì ṣàlàyé pé James Omiyinka tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà parí ẹ̀wọ̀n rẹ̀ ni o, kì í ṣe ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ló dá a sílẹ̀ gẹ́gẹ́ bí Yomi ṣe sọ. Àti pọ́rọ̀ tó lè ṣini lọ́nà ni ọkùnrin náà sọ, èyí tí wọ́n ló lè gbé òun àtàwọn tí wọ́n ń gbé irú ìròyìn bẹ́ẹ̀ kiri dé ọgbà ẹ̀wọ̀n. Kójú má ríbi, gbogbo ara lóògùn ẹ̀ ní Yomi fọ̀rọ̀ náà ṣe pẹ̀lú bó ṣe kọ lẹ́tà síléeṣẹ́ ètò ìdájọ́ láti ṣàlàyé lórí ohun tó sọ náà pé ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn dá òṣèré yìí láre. Nínú lẹ́tà tí ọkùnrin náà kọ ló ti ṣàlàyé pé àìgbọ́ra-ẹni-yé ló ṣẹlẹ̀ láàrin àwọn, àti pọ́rọ̀ kan náà làwọn jọ ń sọ, ṣùgbọ́n ọ̀nà táwọn ń gbà sọ ló yàtọ̀. Yomi ní, "Kọmíṣánná, ó ṣe pàtàkì pé kí n dáhùn sí àtẹ̀jáde tẹ́ ẹ gbé jáde lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 16 oṣù yìí, níbi tẹ́ ẹ ti ní mo sọ pé wọ́n tú Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀ nítorí ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tó dá a láre ni. Èyí kì í ṣòótọ́ rárá, nítorí mo ṣàlàyé nípa òmìnira tó gbà bó jáde lẹ́wọ̀n nílànà òfin, tí mo sì mẹ́nuba ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tó dá a láre nígbà tó ṣì wà lọ́gbà ẹ̀wọ̀n. Inú mi sì dùn pé ẹ̀yin pàápàá fìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde náà pé méjì nínú àwọn ẹ̀sùn mẹ́rin tó kù tí wọ́n fi kàn án, èyí tó ní í ṣe pẹ̀lú ṣíṣe ọmọdé báṣubàṣu tí wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà ṣe lọ́dún 2013 àti 2014, nílé-ẹjọ́ kòtẹ́milọ́rùn fagilé ńgbà tó wà lọ́gbà ẹ̀wọ̀n. Mo kàn mẹ́nuba eléyìí ni. Ọ̀pọ̀ àwọn aráàlú ni wọ́n ń ya bátànì ọ̀rọ̀ náà tó ní kálukú ń fún nítumọ̀ tó wù ú láti dẹ́rù ba àwọn èèyàn kí wọ́n má bàa sọ ohun tó wà lọ́kàn wọn jáde. Wọ́n ti tú Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀ lábẹ́ òfin. Ohun tó sì jẹ́ àfojúsùn wa báyìí ni bí a ó ṣe ràn án lọ́wọ́ tí ó padà bọ̀ sípò bó ṣe ń padà sínú àwùjọ. Ṣùgbọ́n pẹ̀lú eléyìí náà, àwọn nǹkan kan wà tá a fẹ́ kẹ́ ẹ bá wa fojú sùnnùkùn wò nínú ọ̀rọ̀ rẹ̀. Òun náà sì ni pé kíjọba fọwọ́ òfin mú Dámilọ́lá Adékọ́lá àtọdẹ tó wà nílé Princess tí orúkọ rẹ̀ ń jẹ́ Òkèlè. Wọ́n mú Dámilọ́lá Adékọ́lá pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà, ṣùgbọ́n wọn ò gbóhùn lọ sí kóòtù, bó tilẹ̀ jẹ́ pé òun náà jẹ́wọ́ pé lóòótọ́ lòun bá ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí lò pọ̀ nínú ẹjọ́ yìí kan náà àti ọmọbìnrin kan náà àti nínú ìwádìí kan náà. Ó sì jẹ́ ohun tó bani nínú jẹ́ pé Princess ti mọ̀ nípa bí wọ́n ṣe ń bá ọmọbìnrin náà láṣepọ̀ látọdún 2020, tí ó sì lọ́ọ́ fẹjọ́ sùn lágọ̀ọ́ ọlọ́pàá kó tóó wáá di pé wọ́n mú Bàbá Ìjẹ̀ṣà lọ́dún 2021. Eléyìí jẹ́ ẹ̀ṣẹ̀ tí ìjìyà wà fún lábẹ́ òfin. Ó yẹ kẹ́ ẹ mú Princess Damilọ́lá Adékọ̀yà fún pé ó ń kọ́ ọmọ ní ìṣekúṣe pẹ̀lú àwọn fídíò ìbálòpọ̀ tó ń fi hàn án, tí ó sì fún ọmọ náà ní ìtọ́jú tó yẹ gẹ́gẹ́ bí òbí, tó sì tún wá gbogbo ọ̀nà láti gbégi dínà ìdájọ́ òdodo. Ohun tó dájú ni pé àwọn ìgbésẹ̀ tó gbé yìí àti ìdí tó sọ pé òun fi gbé e kò tọ̀nà lábẹ́ òfin. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Princess kò fi ọjọ́ orí ọmọ náà sílẹ̀ nílé ẹjọ́, bẹ́ẹ̀ ni kò fi kásẹ̀tì ẹ̀rọ aṣòfófó tí wọ́n fi ká gbogbo ohun tó ṣẹlẹ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ làwọn ọlọ́pàá fìdí èyí múlẹ̀ pé àwọn ò ríbi tí àkásílẹ̀ fídíò náà wà, kò sì sínú èròǹgbà àwọn láti dẹ pàkúté fún Bàbá Ìjẹ̀ṣà. Ìwà ọ̀daràn ní gbogbo eléyìí náà tó yẹ kíjọba ṣàyẹ̀wò rẹ̀. Báyìí ni òṣèré náà sọ sínú lẹ́tà tó kọ sí kọmíṣánná ètò ìdájọ́ nípìnlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Lawal Pedro. Ká má gbàgbé pé ọjọ́ kejì lẹ́yìn tí iléeṣẹ́ ètò ìdájọ́ fi àtẹ̀jáde síta lórí ohun tí Yomi Fábíyì sọ yìí ni wọ́n kéde pé àwọn ti fi orúkọ Bàbá Ìjẹ̀ṣà sínú ìwé àwọn ọ̀daràn tí wọ́n fipá báàyàn lò pọ̀. Ìtumọ̀ èyí sì ni pé orúkọ ọkùnrin náà ti wọ inú ìwé tí ò dáa.
Pẹ̀lú eléyìí, kò lè gbégbá òṣèlú lọ́jọ́ iwájú pòun fẹ́ẹ́ du ipò kan, kò lè gbaṣẹ́ lábẹ́ ìjọba, bẹ́ẹ̀ níjọba ò lè ní àjọṣepọ̀ kankan pẹ̀lú rẹ̀ nípele ìjọba yòówù lórílẹ̀‐èdè yìí. Èyí làwọn èèyàn fi ń sọ pé àwọn ọ̀rọ̀ tí Yomi sọ wà nù tó jẹ́ kí ìjọba tètè gbé ìgbésẹ̀ láti kọ orúkọ rẹ̀ sínú ìwé burúkú yìí. Wọ́n ní ká ní kì í ṣe bí òṣèré náà ṣe sọ pé ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn dá a láre, tí kò sì ṣàlàyé ní kíkún pé kì í ṣe lórí ẹ̀sùn tí wọ́n torí ẹ̀ rán lẹ́wọ̀n ló bí ìjọba nínú. Àdúrà làwọn èèyàn ń gbà báyìí pé kọ́lọ́run ṣàánú Bàbá Ìjẹ̀ṣà o, kó sì jẹ́ kó rí ojú rere ìjọba gbà lọ́jọ́ iwájú tórúkọ rẹ̀ yóò fi kúrò nínú ìwé náà. Èyí lohun tó ṣèré yìí sọ nípa Bàbá Ìjẹ̀ṣà táwọn èèyàn fi ń bú u. Ṣùgbọ́n o, ọ̀rọ̀ míì ti tún dá wàhálà sílẹ̀ nípa ọ̀rọ̀ òṣèré yìí táwọn èèyàn fi ń sọ̀rọ̀ pé kẹ́nikẹ́ni má tiẹ̀ sọ ohunkóhun nípa ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà mọ́, kó má jẹ́ páwọn tí wọ́n ń ṣe bí ẹni pé wọ́n fẹ́ràn rẹ̀ ni wọ́n ó tún máa fi ọ̀rọ̀ ẹnu kó bá a lọ́dọ̀ àwọn tó yẹ kó ràn án lọ́wọ́. Gbogbo ẹni tó bá rántí òṣèré ilé wa tó ti fi orílẹ̀-èdè Canada ṣe ibùgbé báyìí, Bukola Babalọ́lá, táwọn olólùfẹ́ máa ń pè ní Bukky Black, obìnrin yìí ló jáde sọ̀rọ̀ láìpẹ́ yìí, tọ́rọ̀ tó sọ náà sì ti fẹ́ẹ́ di wàhálà, tó tún fi di pé àwọn èèyàn kan tó fẹ́ẹ́ máa fìbínú tú àwọn àṣírí míì síta nípa òṣèré tó ṣẹ̀ṣẹ̀ kúrò lọ́gbà ẹ̀wọ̀n náà. Òṣèrébìnrin yìí ló jáde tó sì sọ fáwọn èèyàn pé kí wọ́n já mi lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà o. Ó ti lọ sẹ́wọ̀n lórí ẹ̀ṣẹ̀ tí wọ́n sọ pé ó ṣẹ̀, ó sì ti dé. Dípò káwọn èèyàn fi ọkùnrin yìí lọ́rùn sílẹ̀ kó bẹ̀rẹ̀ ìgbésí ayé rẹ̀ padà lákọ̀tun, ńṣe ni wọ́n tún ń bà á jẹ́ lẹ́yìn. Kí ló dé? Kí ló ṣe? Òṣèré yìí ní wọ́n rán Bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n lórí ohun tí wọ́n sọ pé ó ṣe, ó sì ti lọ sọ́gbà ẹ̀wọ̀n, ó ti dé. Bẹ́ẹ̀ ló sì kábàámọ̀ lórí ohun gbogbo tó ṣeé ṣe kó ti dá sílẹ̀. Kódà ó kábàámọ̀ nípa rẹ̀ gan-an ni. Ní báyìí tó ti jáde lẹ́wọ̀n, tó sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ṣàtìlẹ́yìn fún un lásìkò tó ń la ìṣòro náà kọjá. Ṣùgbọ́n kàkà káwọn èèyàn jẹ́ kí ọkùnrin yìí lálàáfíà kó sì bẹ̀rẹ̀ ìgbé ayé ọ̀tun, níṣẹ́ làwọn èèyàn bẹ̀rẹ̀ sí tún dákún ìṣòro rẹ̀ tí wọ́n tún fẹ́ẹ́ kó bá a. Kí ló dé? Kí ló ṣe fún yín gan-an? Gbogbo ohun tó fẹ́ báyìí ni kó bẹ̀rẹ̀ ìgbésí ayé rẹ̀ padà ní àlàáfíà láì la ariwo lọ. Ẹ jọ̀wọ́, ẹ dẹ́kun gbogbo ohun tí ẹ̀ ń ṣe yìí, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ ìgbésí ayé rẹ̀ lákọ̀tun. Ohun tí òṣèré náà sọ rèé táwọn èèyàn fi hàn pọ́nkán. Wọ́n ní kí nìtumọ̀ ọ̀rọ̀ tó ń sọ nígbà tó sọ pé ẹ̀ṣẹ̀ tí wọ́n sọ pé ó ṣẹ̀. Wọ́n ní ṣó wá ń gbìyànjú láti sọ pé ilé-ẹjọ́ jẹ̀bi bí wọ́n ṣe rán an lẹ́wọ̀n ni, àbí pé wọn ò ṣèwádìí wọn dáadáa. Ẹnìkan tó sọ pé ọ̀pọ̀ ní ò tiẹ̀ mọ̀túmọ̀ ohun tí ọkùnrin náà ṣe àti bó ṣe lágbára tó, pàápàá sí ọmọ kékeré. Ó ní ìbéèrè tó yẹ kí wọ́n máa bi àwọn èèyàn tó ń gbè lẹ́yìn Bàbá Ìjẹ̀ṣà ni pé bádìgunjalè bá wá sílé wọn tó sì yìnbọn tó pọ̀ kan nú àwọn mọ̀lẹ́bí wọn, tọ́wọ́ wá tẹ̀ tí wọ́n rán lẹ́wọ̀n, tẹ́ ẹ wá bá pàdé ńgboro lẹ́yìn tó tẹ̀wọ̀n dé, ṣé ẹ máa dì mọ́ ọ ni? Ká má gbàgbé pé Bukky Black wà nú àwọn tó sọ lọ́dún 2021 nígbà tí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà kọ́kọ́ ṣẹlẹ̀ pé ọkùnrin náà kò ṣẹ̀ṣẹ̀ tí wọ́n fi kàn án yìí. Ó láwọn kan ni wọ́n gbìmọ̀ pọ̀ tí wọ́n dẹ pàkúté sílẹ̀ fún láti fi ba tiẹ̀ jẹ́. Èyí ló máwọn èèyàn máa sọ pé ṣé tí rẹ̀ di kò gbóhun tí òṣèré ẹgbẹ́ ẹ̀ tó ń gbé ní London, ìyẹn Àṣàbí Olórìṣà, sọ nípa Bàbá Ìjẹ̀ṣà. Wọ́n níṣẹ́ nìyí náà tún purọ́ mọ́ ni. Àwọn èèyàn wá rọ àwọn olólùfẹ́ Omiyinka pé kí wọ́n yéé máa sọ̀rọ̀, nítorí gbogbo ohun tí wọ́n bá ń sọ láti fi wẹ ọkùnrin yìí mọ́ nínú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ni ó tún máa kó bá a, kó sì má tún di pé wọ́n máa rán padà síbi tó ti ń bọ̀, kí wọ́n kúkú gbẹnu dákẹ́. Wọ́n nílé ẹjọ́ tó sọ ọ́ sẹ́wọ̀n mọ ohun tí wọ́n ń ṣe. Àwọn òṣèré ilé wa kan ń bínú sáàrẹ̀ Tinubu, wọ́n ní kó kọ̀wé fipò sílẹ̀. Èyí lohun tó fà á. Inú àwọn òṣèré ilé wa kan kò dùn sí bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè yìí, pàápàá ọ̀rọ̀ ètò ààbò, tí wọ́n sì ń wò ó pé ìjọba ò ṣakitiyan tó tó lórí ọ̀rọ̀ bí àwọn afẹ̀míṣòfò ṣe ń pa àwọn èèyàn bíi ẹran, tí wọ́n ń jí àwọn èèyàn gbé, tí wọ́n sì ń béèrè owó òtúsílẹ̀ tí agbára wọn kò ká. Níbi tọ́rọ̀ náà sì lè dé, ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń fìlú sílẹ̀ tí wọ́n ń sá àsálà fún ẹ̀mí wọn lọ sáwọn ibòmíì tí wọ́n ti rò pé àwọn lè rí ààbò. Ṣé láàrin ọ̀sẹ̀ bíi 3 sásìkò yìí, tàbí kásà tiẹ̀ sọ pé látìgbà tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ti lérí pé òun ń bọ̀ wá dá sẹ̀ríà fáwọn afẹ̀míṣòfò tó ń pa àwọn onígbàgbọ́, lọ̀rọ̀ náà ti ń burú sí i. Ṣètò lórí ìjọ Kátólíìkì tí wọ́n pa ní Kaduna ní ká sọ ni, àbọ̀gá sójà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pa láìpẹ́ yìí, ká má tí ì sọ tàwọn fìjìláńtẹ́ bíi 14 tí wọ́n rán lọ sọ́run ọ̀sán gangan, àbí ìfẹ̀mí ẹni ṣòfò tó ń fojoojúmọ́ wáyé ní kéèyàn rò ní, èyí tó sì ṣẹlẹ̀ ní Eruku nípínlẹ̀ Kwara lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọ̀sẹ̀ yìí lágbára débìí pé kò sẹ́ni tó rí fídíò ìṣẹ̀lẹ̀ náà tí ò bú sẹ́kún. Àwọn afẹ̀míṣòfò yìí ni wọ́n lọ́ọ́ káwọn onígbàgbọ́ mọ́ ṣọ́ọ̀ṣì.
Lásìkò tí wọ́n ń ṣèjọsìn lọ́wọ́, ṣọ́ọ̀ṣì CAC kan tó wà nílùú náà ni wọ́n lọ, tí wọ́n sì ń yìnbọn sókè tagbára-tagbára. Bẹ́ẹ̀ làwọn ọmọ ìjọ yìí tí ọ̀rọ̀ náà bá lójijì ń sá sọ́tùn-ún tí wọ́n ń sá sósì, tí jìnnìjìnnì sì dàbò gbogbo wọn. Èyí tó bọ́pọ̀ èèyàn nínú jẹ́ jù ní ti ìyá àgbàlagbà kan, ìyá arúgbó kùjọ́kùjọ́ tó wà nínú ṣọ́ọ̀ṣì lásìkò ìsìn náà. Bí gbogbo èèyàn ṣe ń sá sọ́tùn-ún sósì, ìyá yìí ò lè sáré, níṣẹ́ ló rọra ń lọ. Bẹ́ẹ̀ ni kì í ṣe póríbi gidi kan sá pamọ́ sí. Ọ̀pọ̀ èèyàn ní fídíò náà sì bànú jẹ́, tí wọ́n ń sọ pé irú kí leléyìí. Èyí ló fà á táwọn òṣèré ilé wa kan fi jáde síta, tí wọ́n sì rọ ìjọba Tinubu pé kó wá nǹkan ṣe sọ́rọ̀ ètò ààbò tó mẹ́hẹ, tó lóko ò lè roko, tó lódò ò lè rodò, tóhun gbogbo sì polúkúrúmuṣu. Ṣùgbọ́n àwọn kan nínú wọn ò bẹ ààrẹ o. Èébú ni wọ́n ń bú olórí orílẹ̀-èdè yìí pé kó kọ̀wé fipò sílẹ̀ tó bá mọ̀ pé apá òun kò ká bí nǹkan ṣe ń lọ lórílẹ̀-èdè báyìí, kó jẹ́ káwọn tó bá lè ṣe é bọ́ sípò. Lára àwọn tó ti sọ̀rọ̀ nípa bóun gbogbo ṣe dẹnu kọlẹ̀ lórí ètò ààbò lọ́mọkùnrin olórin tó tún máa ń ṣeré ní Fọlárìn Fálànà, tí gbogbo èèyàn mọ̀ sí Falz. Nígbà tó ń sọ̀rọ̀ lórí pípa tí wọ́n tún pa àwọn èèyàn kan láìpẹ́ yìí, lọ́mọkùnrin tó jẹ́ agbẹjọ́rò náà ti ní káàrẹ́ lọ kọ̀wé fipò sílẹ̀ tí ò bá lè dáàbò bẹ̀mí àti dúkìá àwọn tó ń ṣèjọba lé lórí. Ó ní gbogbo ìgbà làárẹ̀ ti ṣàfihàn rẹ̀ pé kò kún ojú òṣùwọ̀n láti ṣojúṣe rẹ̀ tó ṣe pàtàkì jù, ìyẹn náà sì ní dídáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn èèyàn tó ń ṣèjọba lé lórí. Èèyàn mélòó ni wọ́n fẹ́ẹ́ jí gbé tàbí tí wọ́n fẹ́ẹ́ pa tàbí tí ebi àti ìyàn fẹ́ẹ́ pa kí Tinubu tóó wá nǹkan ṣe sí i? Àwọn èèyàn ń tiraka, ohun kan ṣoṣo tí wọ́n sì ń béèrè lọ́wọ́ ìjọba náà ni pé kí wọ́n dáàbò bo àwọn. Ṣé léyìí wàá kọjá ohun tí ààrẹ lè ṣe ni? Béèyàn bá ṣiṣẹ́ tó gbìyànjú tó pa mílíọ̀nù 5, táwọn afẹ̀míṣòfò sì wáá jí ọ gbé, tó o san ju owó tó o pa lọ, tí wọ́n sì tún wáá pa ọ́ dànù. Kí ààrẹ Tinubu fipò àṣẹ sílẹ̀, kẹ́ni tó bá kójú òṣùwọ̀n bọ́ síbẹ̀ láti ṣe é. Ìjínigbé àti ìpakúpa tí wọ́n ń pa àwọn èèyàn yìí ti pọ̀ jù. Níṣẹ́ làwọn èèyàn àgbáyé ń fi wá ṣe yẹ̀yẹ́ bí orílẹ̀-èdè tí ò já mọ́ nǹkan kan. Bẹ́ẹ̀ ni Fọlárìn sọ. Bákan náà ni òṣèré ilé wa tó tún máa ń ṣe àwọn eré apanilẹ́rìn kéékèèké ní Adébọ̀wálé Adédayọ̀, tí gbogbo èèyàn mọ̀ sí Mr Macaroni, ti bu ẹnu àtẹ́ lu bí nǹkan ṣe ń lọ lábẹ́ ìjọba Tinubu, tẹ́kù ò ké bí eku, tẹ́yẹ náà ò sì ké bí ẹyẹ. Òṣèré yìí ní níṣe níjọba kọtí ikún sí bí àwọn afẹ̀míṣòfò ṣe ń pa àwọn èèyàn káàkiri. Bẹ́ẹ̀ ló bu ẹnu àtẹ́ lu èyí tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní ìlú Eruku nípínlẹ̀ Kwara, níbi tí wọ́n ti lọ́ọ́ ká àwọn olùjọ́sìn mọ́ ṣọ́ọ̀ṣì, tí wọ́n pa àwọn méjì, tí wọ́n sì kó ọ̀pọ̀ àwọn olùjọ́sìn yìí wọnú igbó lọ. Òṣèré yìí ní gbogbo wa ní ọ̀rọ̀ ìdojúkọ àwọn afẹ̀míṣòfò yìí kàn wò. Ẹ jọ̀wọ́, ẹ má sọ pé kò kàn yín o. Bóyá ó ṣẹlẹ̀ ní apá àríwá, gúúsù, ìlà oòrùn tàbí ìwọ̀ oòrùn, gbogbo wa ló jọ kàn. A ò sì lè dákẹ́ kí wọ́n máa dúńbú àwọn ọmọ orílẹ̀-èdè yìí bíi ẹran káàkiri orílẹ̀-èdè yìí. Ìwà wèrè pọ́nńbélé lélẹ́yìí. Báyìí ni Macaroni sọ. Bákan náà ni Fúnkẹ́ Akíndélé kọ ní tiẹ̀ pé mo jí láàárọ̀ yìí láti rí fídíò àwọn onígbàgbọ́ tí wọ́n ṣe àkọlù sí nínú ṣọ́ọ̀ṣì kan nípínlẹ̀ Kwara. Eléyìí burú, ó sì bani lọ́kàn jẹ́. Níṣẹ́ ni mò ń sunkún nígbà tí mò ń wo ìyá arúgbó tí ò lè rìn dáadáa tóun náà ń sá fún ààbò. Òṣèrébìnrin nni Bukola Awóyẹmí, táwọn olólùfẹ́ ẹ̀ máa ń pè ní Arúgbá, kò lè pa ìbànújẹ́ ọkàn rẹ̀ mọ́ra nígbà tó rí fídíò ibi tí àwọn agbébọn ti lọ́ọ́ ká àwọn onígbàgbọ́ mọ́ ṣọ́ọ̀ṣì ọ̀hún. Ohun tó jẹ́ kó ká a lára jù ni pé ìlú rẹ̀ nìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Pẹ̀lú ìtara lòṣèré náà sì fi ń pariwo pé ìlú mi tí mo ti wá leléyìí, Eruku níjọba ìbílẹ̀ Èkìtì nípínlẹ̀ Kwara. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti jí gbé lọ tí wọ́n sì tún pa àwọn kan. Ìjọba ìpínlẹ̀ Kwara, Ààrẹ Bọ́lá Tinubu, ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ yìí. Ọ̀pọ̀ èèyàn nínú wọn ò dùn sí ìṣẹ̀lẹ̀ náà. Ìbéèrè táwọn èèyàn sì ń béèrè ni pé ṣé ẹ̀ṣẹ̀ ní báyìí láti tún lọ jọ́sìn fún Ọlọ́run? Àdúrà làwọn míín sì ń gbà pé kọlọ́run dá sọ́rọ̀ orílẹ̀-èdè yìí.